Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Tí a sì ti rí i pé ìbò náà ti parí báyìí, àwọn tí ó jẹ́ àjọ elétò ìdìbò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ bí ìbò ń ṣe lọ sí, wọ́n ti ń nà sókè.
PDP. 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 Rejected.
Kò tẹ̀ sí yẹn kan.
PDP. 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 PDP.
APC, APC.
Sorry.
No.
It's valid. It's valid.
Void. This is void.
It's valid. It's valid.
Hey, wait.
This thing, this thing, this thing. The print is 95% on the party. Since it's 95%,
The name is in as much as it is. It's not necessary. It's not necessary. Kò ṣe pé ó gbọ́dọ̀ wà níbí báyìí.
No. Okay, give me.
Show him from the book. There is a book they will show you. Show him from your form. You have it now. You have demonstration.
This is invalid. Invalid. This is invalid.
It is on the party.
This is invalid.
It is on the party.
It's already crossed that line. It's already crossed that line. You can't tell me already crossed that line. It's already crossed that line. It's already crossed.
This thing, this thing.
Officer, what is happening?
Can you see it here? Can you see it here? This is valid.
It's not invalid.
It's valid. It's valid. It's not invalid.
The one that has the party that has the larger portion of Do you understand?
Larger portion of corporate. PDP. PDP. APC. PDP. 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 APC. PDP. PDP. APC. PDP.
PDP. PDP. PDP. PDP. PDP. Can you see it now? PDP. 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 PDP.
PDP.
PDP.
PDP.
PDP.
PDP.
PDP. PDP.
Correct. Oh, calm down.
PDP. PDP. Please, sir. Please, sir. Outside the pool. It's only party agents and the media inside. Please, sir. Please, sir. Please, sir. PDP. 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 APC. Yeah? No? PDP. PDP. It's still PDP. Can you see the large?
It does not matter if it's white. It does not matter.
Yes. PDP. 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 PDP.
You apply the
PDP. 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 No, at the back. Stamp. Stamp. Wọ́n gbé sórí stamp nígbà tí wọ́n fẹ́ vote. It's PDP. PDP. PDP.
PDP. PDP. PDP. PDP. PDP. PDP.
No, chair yẹn ló ṣubú.
PDP. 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 PDP.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ká.
PDP.
Àwọn tí ka ní ìyá report ẹ̀ bẹ́ẹ̀ ni.
PDP. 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 This person. ADP. PDP. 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 APC. APC. PDP. PDP. Rejected. PDP. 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 APC. PDP. APC. PDP. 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 PDP.
Ní ìlú Ẹdẹ báyìí, ní agbègbè ìjọba ìbílẹ̀ Ẹdẹ North, a sì wà ní wọ́ọ̀dù kejì, oríkó ìdìbò ìkẹsàn-án, ward 2 unit 9, níbi tí olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP yíwọ̀n Adémọ́lá Adélékè tó ti tẹ̀ka láàárọ̀ òní. Ariwo tẹ́ ń gbọ́ náà láriwo àwọn olùdìbò tó ti dìbò tán tí wọ́n sì ń retí kí wọ́n ka àbájáde ìdìbò ní oríkó ìdìbò tá a wà yìí ni o, ìyẹn ward 2 unit 9.
Ẹdẹ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.